See, the thing wey I go talk for this matter, e plenty, but see, everybody should just wise up. Ẹ jẹ́ kó rí gbogbo wa kó ṣí for real. This is not a matter of pé ká máa gọ̀ every time. This matter of Tope Oshoba, eh? Hey, Ọlọ́run máa ṣàánú mi. I feel like saying a lot of things, but then I'm restricted in saying some things. Because, I mean, ọ̀rọ̀ tí tèmi ṣe fẹ́ mention bá tí mo fẹ́ yà bàrà lọ sọ̀rọ̀ nípa ẹ̀, ó ní ọ̀rọ̀ tí olùṣọ́ yìí. Olùṣọ́ yìí, you should, I mean, you are a representative of God. There are some things that wọn kò yẹ kán bá lọ́wọ́ yín, but wọ́n bá lọ́wọ́ yín. I mean, I don't know. But then, anyways, ẹ jẹ́ ká kúrò mẹ́ẹ̀ ná. Ṣẹ́rí, wọ́n ti confirm ẹ̀ nǹkan tó ṣekú pa Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. And there are a lot of secrets also that came out. Some people said some things that I really want to share with us, and I want us to hear from this person. There's a woman that talked, and there's another person that mentioned some things. So ẹ jẹ́ á farabalẹ̀ ká wo fọ́nrán yìí dé ìparí tàbí ibi tá a bá láǹfààní àti wò dé, but then ó máa ṣàǹfààní fún wa tá a bá wo fídíò ìtàn, nítorí èmi máa ń sọ pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀, ó yẹ ká fi rí ẹ̀kọ́ kan àbí méjì kan ni, kì í ṣe pé ká kàn máa wò ó. Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ti kú, but àwọn nǹkan tó surround ẹ̀, ó tó nǹkan téèyàn gbọ́dọ̀ learn from, kéèyàn ìṣítí ni àwọn ọ̀rọ̀ yìí, then àṣírí kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan against the whole discussion táwọn èèyàn sọ online tán kàn ń propagate, wọ́n sọ̀rọ̀ tí ò jọ mọ́ra wọn. Ẹ wo, ẹ má jà mẹ́nu lọ́bẹ̀ yẹn jàre. Bí bá ṣe wo fọ́nrán yìí, ẹ má gbàgbé láti máa share opinion yín lábala àríwísí. Ẹ bá mi ju fídíò yìí, ẹ bá pín káàkiri, ẹ kó dé ìgboro ayé. Ẹ bá ń subscribe, ẹ bá ti subscribe, ẹ fẹ́ràn fídíò yìí. Mo ń bọ̀ nà jàre, mi ò tí ì dé, ẹ má lọ bí kankan o.
Yes, ẹ̀yin èèyàn, it has been fully confirmed and established wípé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà jẹ májèlé ni. According to the family, wọ́n láwọn ti confirm ẹ̀ páwọn dẹ̀ ti ní report ẹ̀ lọ́wọ́. Wọ́n sọ fún ọkọ àwọn single mothers. Ọkọ àwọn single mothers náà ni wọ́n announce ẹ̀ ní orí platform wọn wípé àwọn family Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, wípé wọ́n ti confirm wípé májèlé ni ọmọ àwọn jẹ. According to them, wọ́n ní ọmọ àwọn ò kúkú cancer o. Wọ́n ní Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà is fully okay. Ẹ̀yin èèyàn mi ò, lẹ́yìn ìgbà tá a tún wá ń gather report lọ́wọ́, mo tún wá gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ṣẹlẹ̀ ní ọjọ́ tí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà kú gangan. Wọ́n ní pé níbi tí àwọn kan ti ń gbé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà lọ, ibẹ̀ ni Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ti ń pariwo wípé à wọ́n fẹ́ lọ pa mí ní o, ẹ gbà mí lọ́wọ́ wọn o. Wọ́n ní àwọn LASTMA yẹn ṣáà padà gbé wọn dé police station. Nígbà tó yá ni wọ́n padà kúrò police station. Wọ́n ní alẹ́ ọjọ́ náà ó ná padà gbọ́ wípé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ti kú. Ẹ̀yin èèyàn mi ò, kí ló ń ṣẹlẹ̀ gangan? Something is happening. Pìtìpìtì ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. There is a lot of evidence online. Ọkọ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, wọ́n need láti answer a lot of questions, including his siblings. Àní pìtìpìtì oní pìtìpìtì ní àwọn family ọkọ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Fún ẹ̀yin tá ẹ̀ tí ì gbọ́ àwọn ìròyìn kọ̀ọ̀kan, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Nígbà tí ọkọ àwọn single mothers, nígbà tó ń ṣe live lọ́wọ́ lọ́jọ́ kan, òun lẹni tó jẹ́ ex-boyfriend di Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ló mà pé ẹ̀ ní kí ló sọ. Ó ní òun àti Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà làwọn jọ lọ sọ́dọ̀ wòlíì yìí o, as boyfriend and girlfriend, káwọn lọ pray sí relationship àwọn. Ó nígbà táwọn débẹ̀, ṣàdédé ni wòlíì sọ fóun wípé kí òun mú orúkọ ìyá òun wá, ìyẹn boyfriend Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ó náà tún sọ pé kí òun bọ́ aṣọ òun kóun kó fún àwọn. Ó nígbà tó yá lòun ṣàdédé rí wípé òun bára òun ní Àbújá. Ó nígbà tó yá lòun bẹ̀rẹ̀ sí ní rí online. I think after a week lòun rí wípé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà àti pásítọ̀ ti ń fẹ́ra wọn. Ó lóun pé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà pé kí ló ń ṣẹlẹ̀ gangan? Last week lèmi àti ẹjọ́ lọ sọ́dọ̀ máa yí ìṣàlàyé fún mi. Ó ní Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà bá block òun dànù. Ó níyẹn fi confirm wípé oògùn ni wòlíì fi gba ìyàwó ní ọwọ́ òun. Ẹ̀yin èèyàn mi ò wà ní pìtìpìtì ń ṣẹlẹ̀. Lẹ́yìn ìgbà tí àwọn pìtìpìtì kan wá ń ṣẹlẹ̀ sí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà nínú marriage òun àti wòlíì, òun Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà náà wá ń pariwo, ṣùgbọ́n kò kàn sọ̀rọ̀ sí online ni. Ó ń send message sáwọn tó tún súnmọ́. Ó ní ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ gbà mí. Ẹ̀yin èèyàn mi, àní wọ́n na Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. According to Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, ó ní àwọn àbúrò ọkọ òun, ó ní ṣe náà máa ń na òun ní ìnàkúnà lálùbọ́mi ẹ̀wà. Ẹ̀yin èèyàn mi ò, according to Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, Ó ní àbúrò ọkọ òun wípé wọ́n tún ṣe kíni, wọ́n tún fi tipátipá bóun lò pọ̀. Àní nǹkan ṣe Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà kó tó jáde láyé. Ẹ̀yin èèyàn mi ò kò tún wá tán síbẹ̀ o. Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tún lóyún, ó lóyún ìbẹ́ta. Wọ́n tún nà án nà án nà án nà án nà án títí tí oyún fi bàjẹ́ ní ara ẹ̀. Àbẹ́ẹ̀rí wípé wàhálà ń ṣẹlẹ̀. Ìfún gangba tó yá, àwọn kan sọ wípé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà máa ń message àwọn, ó máa ń sọ wípé bó tiẹ̀ ṣe 5,000 bóun wà. Ẹ̀yin èèyàn mi ò, àní Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tún message ìyàwó olè kan. Ó ní, "Mummy o," ó ní, "àní mi ò tún rí owó pad," ìyẹn owó pad tó yẹ kí òun fi ṣe menstruation. Ó ló máa le gan ni. Àló tún message àwọn kan, ó ní, "Ẹ jọ̀ọ́, ẹ fún mi ₦10,000." Ìyà máa jẹ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Àní nígbà tí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tún fẹ́ gbẹ̀mí mì, ó tún send voice note sí ìyàwó olè tẹ̀ ń wò lókè. Ó sọ fún wọn, ó ní, "Mummy o, ẹ máa bọ̀." Ó ní wọ́n wá gbé òkú òun. Ó nítorí pé kán lè sin òkú òun dáadáa. Ó lóun ò fẹ́ jẹ́ kó òkú òun ráre. Ó ní kán máa bọ̀. Tẹ́ bá rí the way tó ṣe ń sọ̀rọ̀ gan, ẹ máa mọ̀ wípé ọmọbìnrin yìí ti fẹ́ gbẹ̀mí mì. Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́.
Message kan sílẹ̀ fún mi kó tó kú. Message náà ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yìí.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wá gbókùú mi nílé, kó lè fún mi dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ kàn máa bọ̀ straight, ẹ bá ti dé junction ẹ̀yà to the left. Ẹ jọ̀ọ́.
Kí n jọ kí n jẹ́ kó wá gbé òkú òun nílé kán lè sin òun dáadáa.
Ẹ̀yin èèyàn mi ò, Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà must get justice, she must get justice. Onípìtìpìtì òun lọkọ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà àti family ọkọ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, olórí burúkú ni gbogbo wọn, sọ̀pọ̀nà la padà pa wọ́n.
Ìyàwó méjì ti lọ, ògbé kẹta sílé, ẹlẹ́mìgbẹ́mi sìgá, ó mu kinní kan. Kristi wo ni wọ́n gbà nígbà tí wọ́n gan fúnra ẹ̀ tó jẹ́ pásítọ̀ tó yẹ pé àgbèrè. Happy Sunday, everybody. Iṣẹ́ pọ̀ gan níwájú mi tí mo fẹ́ ṣe, but then attention mi wà drawn sí case lady Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. So, and I have to talk. Being an online evangelist, I need to let people in my community, àwọn kan ti mọ̀ ẹ, bóyá ẹ̀yin tẹ̀sẹ̀ join community yìí, ẹ gbúdọ̀ mọ̀ pé ayé kan ní social media, and gbogbo wa pátá la mọ iṣẹ́ tẹ̀sù ń ṣe ní orí social media. Ọlọ́run ò dẹ̀ lè má sí níbẹ̀, as in kọ́lọ́ kí presence Ọlọ́run kọ́lọ́run yọ̀ǹda ibẹ̀ sílẹ̀ fún Sátánì. No, so we must be there to represent the voice of God and the kingdom. In tèmi ń ṣe níbí nìyẹn. So ara àwọn evangelist tó ní churches, pastors tó ní churches, tó ní gbogbo ẹ̀. I have church tí mo ti ń worship bí ọmọ ọjọ́, but wọ́n ta òróró lé mi lórí láti máa ṣe iṣẹ́ online evangelist. So tí n bá mú any matter wá, bí ẹ̀mí mímọ́ bá ṣe lead mi, ẹ̀yin tẹ́ máa ń send the link matter issues sí mi, I really really appreciate you. Tá a bá rí èyí tí mi ò sọ̀rọ̀ ń pa ẹ̀, ìsídà kí n má tí ì ní ìṣíníyè nǹkan tí màá sọ. Àti rí case mi ta ṣẹlẹ̀ tó yẹ pé weeks later ni màá ṣẹ̀ gba ìṣíníyè nǹkan tí màá sọ. Ìgbà tí n bá dẹ̀ gbà, òun náà ni màá wá. Now, case Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà yẹn máa ń dùn mí kó jẹ́ ikú ni màá fi mọ àwọn èèyàn mi ò like ẹ̀, but then kò sí nǹkan tá a lè ṣe sí. I never knew the lady until ikú tó wá kú yìí. Now, the only thing tí a yọ̀ǹda fún mi láti sọ nípa matter lady tó kú yìí, òun ni wípé, when will you people stop deceiving yourselves? Ẹ̀yin èèyàn, nígbà wo lẹ stop láti máa tan ara yín jẹ? When, like somebody said, ó ní ẹni tó bá ti fẹ́ scam Ọlọ́run ló máa ń padà bọ́ sọ́wọ́ àwọn wòlíì tó ń scam wọn. What are you telling me? Ẹni tí wọ́n ń pè ní ọkọ ẹ tó ń sọmọ́rọ̀ pé òun ò tí ì sanwó orí ẹ, òun ò tí ì fẹ́ bó ṣe yẹ kó fẹ́, ẹ̀ẹ́dẹ̀ jọ ń gbé papọ̀. Ẹ̀yin kan dẹ̀ ń lọ church yẹn as members. Ìyàwó méjì ti lọ already, ìkẹta tó wà lọ́dọ̀ ẹ̀ láì ṣe ọkùnrin ará Samaria kò tí ì sanwó orí ẹ̀, wọ́n dẹ̀ jọ ń gbé for 2 years. Ẹ̀yin kan dẹ̀ lọ sí church yẹn, ẹ̀dẹ̀ ní ẹ̀ fi orúkọ Jésù gbàdúrà. When will you stop deceiving yourself? When will you? Anybody tó bá ti ní kó wá àdúrà tẹ bá ti gbà, tẹ ń gbàdúrà orí kí lorúkọ màmá ẹ, Ọlọ́run Bíbélì kan lẹ́ ń pè fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀. Àmọ̀ pé there are so much ohun mo ti bẹ àwọn babaláwo, àwọn tó ń ṣoògùn lọ́dọ̀ yín. Anyway, customer ni wọ́n jẹ́ fún yín, ẹ̀ fi wọ́n jẹun, but kálẹ̀ kan lè list orúkọ wọn ni, because there are so many babalawos. Costume lẹ change, ẹ kàn change costume, ẹ dẹ̀ change signboard ni. So ẹ̀yin kẹ̀ members, torí Bíbélì sọ, ó ní deception máa wà, but then ohun Ọlọ́run ò ní dákẹ́ nínú aginjù títí láíláí ni. Ọlọ́run á ní ohun tí ó ń kígbe ní aginjù pé kí a tún ọ̀nà Olúwa ṣe. You are attending a church, you call it a church. Pastor ẹ, ìyàwó méjì ti lọ, ó gbé the third one tira, kò sanwó orí ẹ̀. Ẹ̀yin ọkùnrin kan dẹ̀ wà nínú ìjọ yẹn, ẹ̀ dẹ̀ ti sanwó orí ìyàwó yẹn, ẹ̀ dẹ̀ ti ẹ̀ ń lọ́rú ìjọ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ bí yín, ẹ̀yin náà fìlẹ̀ sínú biodata pé you are a Christian.
Ẹ jọ, ẹ gbórúkọ mi, ẹ ń ṣe anyway, ẹ lè máa jẹ́ Christian, ẹ ń ṣe ọmọlẹ́yìn Kristi, and the so-called man of God will talk. Oló ti ń mu, oló máa ń mu gbó, oló mu sìgá, oló mu kinní kan, oló ó dẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ for 2 years. Ó gbé sílé, òun bá sùn bẹ́ẹ̀, ó dẹ̀ mú kú mu yẹn bẹ́ẹ̀, ó dẹ̀ ní ìwọ ìránṣẹ́. Irú ìránṣẹ́ Ọlọ́run wo nìyẹn? Ẹni tó pè ní tó fẹ́ fi ṣèyàwó, torí o kì í ṣèyàwó ẹ̀, ẹni tó ló fẹ́ fi ṣèyàwó, o ò lè win soul ẹ̀, o ò lè convert ẹ̀. Igbó mélòó ló mu tó tó táwọn ẹni tí Dr. Rapu, tí Ọlọ́run lo Dr. Rapu fún ẹ, Tony Rapu fún? Ṣó mu gbó tó Samuel tí Ọlọ́run lo Baptist Church ní Ogun State tó lò fún ní àìpẹ́ yìí? Igbó mélòó ló mu? Ṣó ti ya wèrè? Has she run mad? Torí a rí àwọn tó jẹ́ pé tí ìfàmì òróró gidi bá wà lórí wọn, tó jẹ́ òróró náà ta lé wọn lórí, tí kì í ṣe àdín tàbí epo tàbí kerosene. So ẹ̀yin bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ń lọ ru church yẹn, I don't know your problem. Ẹ̀ dẹ̀ pọ̀ káàkiri torí pé ẹ̀yin gan ẹ̀ ní ẹ̀ ready láti ronú pìwàdà. Ẹni tó kú ti kú, ṣùgbọ́n ẹ̀yin tí, not even in the church of that man alone, gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sí oríṣiríṣi àwọn ìjọ tó jẹ́ pé ẹ̀ rí ọ̀nà nílẹ̀, ṣé ẹ̀ ní Bible ni? When you yourself, ẹ̀yin fúnra yín, ẹ̀ ready láti yí padà, that is your problem. So when you seek God for what you can get, ẹ̀yin tẹ́ ń wá Ọlọ́run fún ohun tí ẹ lè rí gbà, kò sígbà tẹ́ ẹ̀ ní tẹ̀sẹ̀ bọ́ṣọ lọ, kò sígbà tẹ́ ẹ̀ ní tọrùn bọ́ṣọ lọ, because when you trust in the Lord with all your might, the Lord will lead you, He will direct you. Ṣùgbọ́n ẹ máa máa tójúbọ̀, tójúbọ̀, tójúbọ̀. Ẹ fẹ́ gba short cut, ẹ fẹ́ fọ ọ̀nà ìwà mímọ́, kẹ wá máa gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ ń pa yín ni. Ó ní àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìró Ọlọ́run ní inú wọn, and even as they did not like to retain God in their knowledge. Gbogbo yín, ẹ retain Ọlọ́run nínú ìmọ̀ yín. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ ni. Ó ní Ọlọ́run fi wọ́n fún iyè ríra láti ṣe ohun tí kò tọ́. God gave them over to a reprobate mind to do those things which are not convenient. Olùṣọ́ yín á máa ṣe, olùṣọ́ ẹlòmíì àti bóra rokoṣo, olùṣọ́ ẹlòmíì, gbogbo kwaya, ìwọ tó ń bá sùn ní kwaya, ó dẹ̀ ṣe ń lọ ọbẹ̀. Tó bá dágbére lé wà ní òun lọ sí church. Wọ́n ti Ọlọ́run ti fi ẹ́ sílẹ̀ fún iyè ríra kó o lè ṣe àwọn nǹkan tí kò tọ́. Tó bá fẹ́ràn ara ẹ, tètè jókòó kó yẹnu ara ẹ wò, because bó o ṣe ń ṣe nǹkan tí ò tọ́ yẹn, gbà tó bá tó tí Ọlọ́run ò bá jẹ́ pé ikú dá ẹ̀mí ẹ̀ légbodò, tó bá dàgbà, tó o padà já sí ojú ọ̀nà, wàá ti mọ̀ pé ńgbà tó bá dijú òtún ní rí lédè sí. Kí ni problem yín? Ẹ̀ ń tanra yín jẹ. Gbogbo àṣírí pásítọ̀ yín, àbólùṣọ́ yín, àbí wòlíì tẹ̀ ń tẹ̀lé ká, àṣírí wọn wà lọ́wọ́ yín báyìí, and yet you still go. Wàá dẹ̀ jókòó, wọ́n máa emit energy hell, demonic energy, wọ́n máa emit ẹ̀ lé lórí. Wà ní tọ́lọ́ bá ṣá Ọlọ́run gbàdúrà níbẹ̀. Èṣù ló máa, you don't you know how o mọ riches tí èṣù lè fún àwọn èèyàn ni? O rí nǹkan tó ṣẹlẹ̀ nínú Gospels nígbà tí èṣù lọ dán Jésù wò. Ó sọ fún Jésù fúnra, ó ní, "I will give you the riches of this world." Sọ pé àdúrà ń gbà ń bẹ̀, ó lọ fún interview, ibẹ̀ náà ti gbàdúrà fún ẹ tó. So because of that, ó rò pé ó ti wà níbi tí Ọlọ́run wà. Ẹ ti sọnù tẹ́ ẹ bá tètè sọnù. Very disgusting, very, very disgusting. Ká tiẹ̀ kan lè rí board kan tó ń censor àwọn people wọ̀nyí so that you won't just come up and pick up title in the Bible and pick wọn. Lọ́nà ṣe ní ìdájọ́ máa bẹ̀rẹ̀ látòrí pẹpẹ. Ìyàwó méjì ti lọ, ògbé kẹta sílé, ẹlẹ́mìgbẹ́mi sìgá, ó mu kinní kan. Kristi wo ni wọ́n gbà nígbà tí wọ́n gan fúnra ẹ̀ tó jẹ́ pásítọ̀, tó yẹ pé àgbèrè consistently for 2 years, wàá dẹ̀ tún mount altar, wàá lọ preach. Ẹ̀yin náà dẹ̀ jókòó sínú ìjọ yẹn, ẹ̀dẹ̀ ní ẹ̀ẹ́dẹ̀ dágbére nílé pẹ́ lọ sí church. A ti fi yín sílẹ̀ fún iyè ríra pé kí ẹ lè máa ṣe ohun tí kò tọ́. So yára ẹ wò níbi tó ti ń gbọ́ mi yẹn. What are you doing? Ṣé o wò pé wọ́n ti fi ẹ́ sílẹ̀ fún iyè ríra? Ọlọ́gán cannot be mocked. Ń tẹ́ gbèlè ń ká. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ yí padà, you don't want to be born again, you don't want ṣàkó búrẹ́dì àtàkàrà wá wàá rí wàá ráwọn wọlé búrẹ́dì àtàkàrà. Wọ́n á sọ fún ẹ, wọ́n á mọ̀ pé boyfriend and girlfriend ni yín, ẹ̀ ń gbé pọ̀. Wọ́n á ní kò sí problem, ẹ̀ṣẹ̀ ẹ fẹ̀ṣẹ̀lẹ̀ ìfọ̀ngbà táwọn gan bá tiẹ̀ tún tó ń gé gòpọ̀ pẹ̀lú yín, ẹ̀jọ́ ń mú ni. Ìmí gan mu, ó mu sìgá, ìmí gan mu gbó, tó jẹ́ wòlíì ìjọ yín. Ẹ̀yin ọmọ ìjọ náà dẹ̀ mọ̀ pé ó mu gbó, but ẹ̀ mind, ẹ̀ mind, ẹ̀ ti mọ̀ pé inú ayé lẹ ti bẹ̀rẹ̀ sí jóná kẹ́ tó dé ọ̀run. Very disgusting, very, very disgusting. And look at that lady, look at that lady. If she has met somebody tó ti ní give your life to Christ, kẹ́ ẹ tọ́ Ọlọ́run lẹ́yìn bí kò Jésù tá a gbà, kó sọ pé gbogbo nǹkan tá a béèrè ló máa fún wa. There are some things àìfún wa láwọn nǹkan yẹn, ó fi protect ayé wa ni. Ìwọ tó sọ pé ọmọ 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 òun rẹ ni tó jẹ́ pé ọmọ ẹ̀ ló pa ni, tẹ́ni tí ò bímọ dẹ̀ láyọ̀, tí aládìí dẹ̀ sunkún àlàáfíà, tó jẹ́ pé ọmọ ló ṣe kópa aládìí.
So Jésù tá a gbà, ó la máa rí pọ́njú oníbọ̀ ká tújú ká, ó lóun ti ṣẹ́gun ayé. So no matter what you are going through, he will give you this kind of joy. Òun ní máa tó ẹ kinní kan kinní kan ló wá kiri. Ayọ̀ Kristi akàn tó fún ẹ, ìwà bí Ọlọ́run àti tẹ́lọ́run akàn tó fún ẹ, and you will live in peace. Ṣùgbọ́n búrẹ́dì o, àkàrà o, búrẹ́dì o, àtàkàrà o, búrẹ́dì o, àtàkàrà o, títí n tẹ́ ń wá ká tẹ̀ fi ń bọ́ sọ́wọ́ àwọn èké nìyẹn. Eventually wọ́n máa dá àwọn precious souls, wọ́n máa dá légbodò. It is well. Tó bá ń wù ẹ́, má jókòó kó kọ́kọ́ kó ṣe audition ṣọ́ọ̀ṣì yín, kó wò ó ṣé èso ẹ̀mí wà nù ayé pásítọ̀ ẹ̀. Tó o bá ti rí, leave him, leave the place, leave the place. Tí nǹkan tó ń sọ ò bá ti jẹ́ kí èso ẹ̀mí kó wù nínú ẹ, tètè kúrò ń bẹ̀ o, torí nǹkan míì ló ń darí yín. Abeg.
Wọ́n sọ nǹkan kan wípé ṣe rí, as a believer, you don't need to, or you will not like it, and it is not even best and good, advantageous for you to find yourself or for people to meet you at a very bad condition, doing bad thing or at a very bad place, whatever. It will not be good. It's not even about you now. You just as a believer or maybe as a Christian or maybe o di ẹ̀sìn kan mú, Mùsùlùmí àbí, kò ní dá táwọn èèyàn ń bẹ nínú ìwà ìbàjẹ́. It is not even about you, gẹ́gẹ́ bí mo ṣe sọ. It's about the religion, the ẹ̀sìn tó gbé lọ́wọ́ yẹn gangan, òun gangan ni. Because people now will begin to say that, oh, báwọn pastor ṣe máa ń ṣe nìyẹn, báwọn àfáà ṣe máa ń ṣe nìyẹn, báwọn kinní kan ṣe máa ń ṣe nìyẹn. No, you don't have to label your religion with your character. You don't want your character to now disfigure or to be attributed, to be pointed at for your religion. No, kò yẹ kó rí báyẹn. So me, I'm not really, àmì ṣe rí ẹ rí pé nígbà tí mi ti gbogbo àwọn ọ̀rọ̀, èmi ò fẹ́, kò sẹ́ni tí mo fẹ́ sọ wípé bóyá ó ṣe nǹkan tó dáa àbí ó ṣe kinní kan, but then ṣe rí ìwà tó olùṣọ́ yìí wù, ah, ó ní agbára, but then, ah, ẹ já fìbẹ̀ yẹn sílẹ̀. But please, Kìrìsìtẹ́nì ní ẹni, Mùsùlùmí ní ẹni, ẹlẹ́sìn àbáláyé ní ẹni, ensure you are protecting your religion. It's very important. Now, wọ́n ní májèlé ni. What do you think people are saying about this matter? After the whole things, controversies tó ti lọ lórí social media, and people are mentioning something that I really want to talk about in this video is about the drug part. Drug part. Wípé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, kí ni àwọn gọ́ọ̀mẹ̀ntì ń sọ nípa drug? Mi ì mention orúkọ o, mo fẹ́ sọ nǹkan nísìnyí, but mi ì mention ẹni orúkọ. Tó bá wù yẹn, wá lè lo comment section to share orúkọ, to sọ orúkọ, ó wù yẹn nìyẹn. Ó ní wọ́n singer kan ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń promote ògógóró and nobody is talking about it. I'm not saying that they should say, I mean, freedom of speech, you can say anything you want to do, but then this is kind of promoting ògógóró, local gin. That's just a means of promoting, which is supposed not to be. Do you understand my point now? There should be an education or a, of course there is, but then wọn ò lo ní ìwé pé bribery náà ó ti báyé wọn jẹ́. Ọlọ́run ṣàánú, allegedly o, báwọn èèyàn ṣe máa ń sọ o. Àwọn àdúgbò ẹ̀kan lọ mú proof wá. Èyí mú proof kankan bí kan, allegedly ni o. I mean, it should be, I mean, ah, a ní láti regulate gbogbo àwọn kìíní. Lives are getting destroyed with the usage of these high drugs, which supposed to be, we need to protect the lives of the young ones. It's very important. I was not happy when I heard the case of Tope Oshoba, that she takes drugs and likes, which actually can maybe as a result of depression, because from our stories we could see that depression kicking. That one is a norm. I mean, oh, sure, because of, you see how the family were even disturbing her. They were doing sort of things. Ha, ọmọ, ẹ wo, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. God in his infinite mercy, àdúrà wa ni wípé kó pa wá mọ́. You understand? Kó ṣọ́ wa, but àwa náà a ní láti ṣọ́ ara wa.
Even I'm talking about the marriage, I don't even think she's supposed to be in the marriage, no matter what. When you are feeling depressed, you are being treated anyhow, and you still stay in the marriage until tí nǹkan tó fi ṣẹlẹ̀. You didn't even talk, you didn't say anything out. Only àwọn caucus indoor nìkan ló ń sọ fún you. You didn't voice out for people to even help you in this situation. Ọmọ, I'm really not happy with all this case, but then mo rò pé èèyàn ti bá mi ṣe opinion yín lórí nǹkan tẹ́ ẹ rò lábára ìwísí àbí. Ẹ bá mi subscribe jàre, ẹ fẹ́ràn fídíò yìí, rí lámàrí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.